Lẹ́yìn tí ààrẹ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tí ó ti kéde wípé òun fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sílẹ̀, níṣẹ́ ni ọ̀rọ̀ lẹ́tà tí Alhaji Atiku Abubakar tí ó kọ láti fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ló mà ti di wàhálà báyìí o, nítorí pé níṣẹ́ ni agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Paul Ibe, ti jẹ́ kó di mọ̀ wípé lẹ́tà náà kì í ṣe pé Atiku Abubakar ìlú mọ̀ọ́mọ̀ fi síta fún rẹ̀, tó sì jẹ́ pé ẹ̀sùn tó fi ń kan Atiku Abubakar lórí lẹ́tà tó kọ náà táwọn èèyàn fi ń sọ̀rọ̀ burúkú sí, tó fi ń yẹ̀yẹ́, ó ní iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá Àtíkù ò ní ọ̀rọ̀ ọ̀hún. Ọjọ́ yìí, ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 16th of July 2025, ó ní Alhaji Atiku Abubakar ní lẹ́tà tó kọ sí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó ti ṣe igbákejì ààrẹ fódìdí ọdún 8 láàrin ọdún 1999 sọdún 2027. Ìní lẹ́tà tó kọ láti fi ẹgbẹ́ náà sílẹ̀ ló máa lu síta tí Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ kó di mọ̀ pé nítorí pé aró òrókùn aró rẹ̀ díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ ìlú jẹ́ kóun kúrò níbẹ̀, àti wípé ibi tí ọkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ pé òun ló tóbi jù gbogbo ilẹ̀ adúláwọ̀ tẹ́lẹ̀, ibi tí ọkọ̀ wọn tó ń fọ orí lọ báyìí, ó níbi ìparun ni. Òun sì kábàámọ̀, ó ní inú òun ò dùn ìpè òun wà, òun fẹ́ kúrò níbẹ̀ nítorí pé ẹgbẹ́ tóun nífẹ̀ẹ́ ni. Látìgbà tí lẹ́tà ètò ti lu síta ni ariwo ti sọ lágbo òṣèlú, táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, nítorí pé ìgbà kẹta rèé tí Alhaji Atiku Abubakar tí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn lọ́dún 2006 tó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú AC láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà fún ipò ààrẹ ọdún 2027, àti lọ́dún 2015 tó kúrò nínú ẹgbẹ́, ọdún 2014 tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣáà nígbà tí ọ̀rọ̀ yìí ti lẹ́tà jáde, òun ni mínísítà ọ̀rọ̀ òfurufú, Minister for Aviation lórílẹ̀‐èdè yìí, Amòfin Festus Keyamo, ló máa sọ̀rọ̀ burúkú sí Àtíkù, ìpè ayé aláìlójútì ẹ̀dá ni àti pé kò láàánú ọmọnìyàn lójú. Olùṣe jẹ́ àsìkò tí gbogbo ọmọ Nàìjíríà àtàwọn olóṣèlú tó ń ṣèdárò ààrẹ àná tó dolóògbé lójijì, Muhammadu Buhari, ìní Àtíkù wa lọ fi lẹ́tà ìfi ọmọ ẹgbẹ́ sílẹ̀ síta, tó sì ní eléyìí fi hàn pé ó fẹ́ fi ọ̀rọ̀ kú Buhari, ó fẹ́ fi ṣe òṣèlú ni, nítorí pé lọ́jọ́ kejì tó sìnkú Buhari tó lọ síbẹ̀ bí ẹni tó ń ṣọ̀fọ̀ inú lọ ṣe irú nǹkan báyìí. Ṣùgbọ́n nígbà táwọn ẹ̀ ti fẹ́ fọ̀rọ̀ sọ Àtíkù lẹ́nu, níṣẹ́ ni agbẹnusọ Àtíkù, Paul Ibe, ó fọ̀rọ̀ síta nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn, tó jẹ́ kó di mímọ̀ wípé Àtíkù Abubakar góhùn kọ́ ló fi lẹ́tà náà síta fún rẹ̀. Ó ní iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣiṣẹ́ fún APC àti ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́lẹ̀ ni. Ó láwọn ni wọ́n lọ mú lẹ́tà náà tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára láti jẹ́ kí wọ́n fi bú Tinubu, láti jẹ́ kí wọ́n fi bú Àtíkù ká sọ̀rọ̀ sí i. Ó ní Àtíkù kọ́ ló mọ̀ọ́mọ̀ fi lẹ́tà náà sórí ẹ̀rọ ayélujára, àti pé ìdàkọ́ńkọ́ ló kọ lẹ́tà náà sí àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP, tí kì í ṣe wípé ó fẹ́ fi yẹ̀yẹ́.